Òṣùpá ń rokoto, ó mọ́lẹ̀ jù ra wọ́ lọ. Òṣùpá ń rokoto, ó mọ́lẹ̀ jù ra wọ́ lọ. Tẹ̀tẹ̀ tí o fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ ayẹra fẹ́rẹ́kẹ́wé ni. Ṣé bó ti mọ lẹ́lẹ́ wá ṣàpọ̀n o? Ìjẹ́ kéèyàn tẹ́. Ṣé bó ti mọ lẹ́lẹ́ wá ṣàpọ̀n o? Ìjẹ́ kéèyàn tẹ́. Ẹ ò lè gbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ o. Ẹ ò lè gbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ gidi gan. Ẹ ò lè gbọ́n tó. Ó tútù múlẹ̀ o, ẹnu ẹ̀dùn púpọ̀ o, ó tún ṣe bó ṣe máa ń ṣe. Lamba, lamba, lamba ọba lamba, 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 lamba ọba lamba, ẹnu dùn ó dùn, 4 plus 4 ẹ̀ 44. Ó gbọ́n jù yín lọ, ó tútù múlẹ̀ fún yín, ẹ ò lè gbọ́n tó. Òdòdó lọ́mọ ènìyàn tí kì í pẹ́rọ. Ìwà onífóníwà sílẹ̀ kẹ́ ẹ kíyèsí o. Èéfín níwà o, kò ní pẹ́ rú. Báyé bá ń lùlù ayọ̀ fún ni, bá ò bá mọ̀ ọ́ jó. Ká rántí pé ilẹ̀ gbígbẹ máa ń yọ ni. Lẹ́sọ̀lẹ́sọ̀ lè jò fi ń gbàgbọ́n o. Káàkiri sí o, ìwà ò ṣe é gbé pamọ́. Káàkiri sí o, lamba kẹ́ẹ̀kíyèsí o, ìwà yóò kẹ́ẹ̀kíyèsí o, bọ̀dá wa kẹ́ẹ̀kíyèsí o. Lamba, lamba, lamba ọba lamba, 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 lamba ọba lamba, ẹnu dùn ó dùn, 4 plus 4 ẹ̀ 44. Ó gbọ́n jù yín lọ, òtútù múlẹ̀ fún yín, ẹ ò lè gbọ́n tó. Eré aṣáájú lọ́pọ̀ gbà mìíràn ó mú ní fẹsẹ̀ kọ́. A ò tẹ̀lé gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa láyé ẹ̀dá kun. Bọ̀dá wa lamba o, ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀ kò wá tán bí o. Torí pé díẹ̀díẹ̀ o láyé gbà o, díẹ̀díẹ̀ o. Ayé gbà jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà o. Ohun tẹ́dá ò bá mọ̀ ló ń ṣàgbà ẹ̀dá o.
Hello, sir. Ah, sorry, ẹ ló mà. Ẹ má bí mo kóbìnrin ẹ. Mo ti wà ní junction yẹn, wọ́n ní kí n gbé ọjà fún yín. Bẹ́ẹ̀ni, mo lo Panama. Then mo tún ní mo wọ aṣọ bíi native green báyìí. Yes, pẹ̀lú BS. Ẹ exactly, exactly. Ẹ̀dá yẹn báyẹn ti wọlé níbi géètì yẹn, mo dúró sí ẹnu ọ̀nà yẹn bẹ́ẹ̀. Okay, all right. Ẹ ṣé, ẹ má pẹ́. Ah, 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 gbàjà yìí pé.
Àlàyé, báwo ni? Ṣùwà, báwo lọ́jà? Èmi ló pè tó ń sìn náà. Ah.
Sẹ́yìn náà ní kí n gbọ́jà fún.
Èmi náà ní kò gbọ́jà fún. No, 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 jẹ́ kí n wo ọjà tó wà níbẹ̀ náà.
Wọ́n ní kí n má tù ní.
Àmọ́ wàá tún lè jẹ́ kí n wo nǹkan tó wà níbẹ̀. Jẹun jẹun, àjọ wà níbẹ̀ ni. Ah, ọjà ni. Ọmọlọ́jà confam, confam, ah, confam, ọjà wà níbẹ̀, ọjà wà níbẹ̀.
What's up, guy?
Ọjà wà níbẹ̀.
Afa.
Ọjà wà níbẹ̀.
Ta ló ń tajà, ta ló ń rajà?
Ṣé ẹ rí náà ni? Èmi ló ń tajà, àwọn ló ń rajà. Oh, ẹ fẹ́ rajà?
Bẹ́ẹ̀ni.
Ẹ ọjà yẹn dà?
Ọjà wà níbẹ̀.
Ó pé méjì, màá mo lè fún ilé ọ̀kan.
Eh.
Confam.
Ó pé méjì.
Wow, that's good.
Confam.
Mr. Man, you know one thing? You are under arrest.
Kílẹ̀, àwọn arrest kílẹ̀.
From Iyaganku police station, you are under arrest.
You are under arrest.
Please cooperate.
Ẹ ní sùúrù.
Hello.
Ẹ ní sùúrù. Ẹ fẹ́ arrest mi? Àwa méjèèjì lẹ máa arrest, àwọn ló rajà, mi ló tajà o.
Tó bá dé police station, wàá kọ statement.
Hello.
Ọlọ́pàá.
Hello.
Ọláyé.
Move.
Òdòdó lọ́mọ ènìyàn tí kì í pẹ́rọ. Ìwà onífóní wá sílẹ̀ kẹ́ ẹ kíyèsí o. Èéfín níwà o kò ní pẹ́rú. Báyé bá ń lùlù ayọ̀ fún ni, bá ò bá mọ̀ ọ́n jó. Ká rántí pé ilẹ̀ gbígbẹ máa ń yọ ni. Lẹ́sọ̀lẹ́sọ̀ lè jò fi ń gbàgbọ́n.
Ọlọ́gbẹ̀ni, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tá a bá lọ́wọ́ ẹ̀. Nígbà tá a ṣe gbogbo ìwádìí, a rí i pé kò sọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Orí ẹ̀ kú ẹyọ, ṣùgbọ́n máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́.
And Mr. Man, let me tell you one thing. Mo rí i pé ní lẹ́nu ìgbà tó ti wọ àgọ́ wa yìí wá, wàá ti kọ́ ẹ̀kọ́ kan sí méjì ń bẹ̀. And note that ibi tó ti wá ó yàtọ̀ sí Èkó tó wá. Èkó ò gbà gbẹgbẹ, Èkó ò gbà dáadáa, Èkó ò gbà nonsense. Tó ti yẹ tí ì bá ṣe wípé bóyá wípé orí tó kó ẹyọ ni, ká ní wípé a mọ̀ pé bóyá wípé ká nípa ètè máa ń yára shoot ní àti máa shoot ẹ̀ dànù, because nǹkan tó ṣe yẹn ó rìn ẹ lọ sẹ́wọ̀n, but máa dúpẹ́ lọ́wọ́ orí àti ẹlẹ́dẹ̀ wípé o mọ̀ nǹkan kan nípa ẹ̀.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ kú àtótó. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá mo gbọ́. Ṣé láwọn guys tá à ń sọ̀rọ̀ mi tiẹ̀ dá wọn mọ̀, mi ì rí wọn rí, mi ì mọ anything, mi ì mọ anything pa ẹ̀. So ẹ fi lè fà mí létí kó ní padà ṣẹlẹ̀ mọ́.
Ẹni tó o bá ti mọ̀, má gbẹrù lọ́wọ́ ẹ̀ mọ́, torí tí wẹ́ẹ̀ bá tún aṣọ ọmọ lọ́wọ́ ẹ̀, èmi gangan máa sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ, a ní kò lè ṣẹlẹ̀.
You see?
Ó yá, má ṣẹlẹ̀ mọ́ ni.
So you are now free to move.
Ó free láti máa lọ.
Because nǹkan tí ojú mi ti rí ń bí, in fact.
Please, can you move?
Thank you.
Ìwà onífóní wá sílẹ̀ kẹ́ ẹ kíyèsí o. Èéfín níwà o kò ní pẹ́ rú. Báyé bá ń lùlù ayọ̀ fún ni, bá ò bá mọ̀ ọ́n jó. Ká rántí pé ilẹ̀ gbígbẹ máa ń yọ ni. Lẹ́sọ̀lẹ́sọ̀ lè jò fi ń gbàgbọ́n o. Káàkiyèsí o. Ìwà ò ṣe é gbé pamọ́, káàkiyèsí o. Làǹbà kẹ́ẹ̀kíyèsí o. Ìwà yín o kẹ́ẹ̀kíyèsí o. Bọ̀dá wa kẹ́ẹ̀kíyèsí o.
Ọlọ́run ṣàánú. Ìyẹn kan ló ń lo mọ́tò ìmọ̀ bó ṣe rẹwà. Benz bàtà ìyàwó.
Tósìn, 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 ah, Tósìn.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n,
Kí ló ṣe bí báyìí?
Ẹ dúró, ta ló lọkọ̀?
Èmi mo lọkọ̀. Èmi ṣe ń bọ̀ látòkè ọ̀yá sí ni. Bó rí, kí ló wá ṣe ń bí?
Ẹ wo ẹ̀gbọ́n, mo kàn sá kúrò ní abúlé ìyá ẹgbẹ́, mo wá sẹ́kọ̀ọ́.
Ta ló wá bá?
Ṣé kí n má parọ́ fún yín, mi ì mọ ẹnì kankan sẹ́kọ̀ọ́. Èmi kàn wò pé tí bá ti dẹ́kọ̀ọ́, àṣà rẹ̀ yẹn kan tá ẹ̀ bù.
Ló wá jókòó sílẹ̀ ibi báyìí.
Mo ti wà ń báyìí tó 3 hours.
Ìyá wa wọlé. Wá wọlé.
Kí n wọlé.
Bá wá gbọ́ síwájú. Kí ló ṣe?
Ó mọ́lẹ̀ ju àwọn lọ.
Má gbé báàgì nínú ọkọ̀ o.
Ẹ̀gbọ́n.
Tósìn.
Ṣé
ilẹ̀ lọkọ̀ bọ̀?
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní.
Ọ̀pọ̀lọpọ̀ o, ẹ ò lè gbọ́n tó. Ọ̀pọ̀lọpọ̀ gidi gan, ẹ ò lè gbọ́n tó. Ó tútù múlẹ̀ o.
Ọ̀dọ̀ mi ló dé yìí o. In fact, mi ò lè bílí pé gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, nǹkan tójú ẹ̀ ti rí nìyẹn. Gbé báàgì sílẹ̀, wo ló báàgì tó wá ń gbé lórí nu ilé? Bóòrè tó bá ní gbogbo nǹkan tójú ẹ̀ ti rí lẹ́kọ̀ọ́ yìí ni màá ní rọrùn. Ṣèbí wọ́n máa ń gbọ́n dáadáa lọ abúlé àbí? Kí ló tó lè lọ́gbọ́n abúlé bí?
Ẹ wo ẹ̀gbọ́n, èmi wò pé gbogbo ọgbọ́n ìwà ìpáǹlẹ̀ pé ká gbáyàn, ká ṣe ẹ pé ká fi sílẹ̀ pé kò pé.
Ó pé, ó pé. Wo, Èkó ló ń pè bí báyìí. Ṣòro ọgbọ́n abúlé filẹ̀ sàbúlẹ̀. Ṣòro Èkó, ìdí ẹ̀ sọ pé Èkó ìlú ayò, tó o bá lè ta ò lè jẹ ni. Ìran ọgbọ́n abúlé ò gbé ẹ débi kan, kò gbé ẹ dẹ́niwé àbí. Wàhálà ti jí, wàá jí rẹ̀, wàá bá rẹ̀ sọ̀rọ̀. Ìyẹn ló lè kó, wàá bá wọn ta. Tó bá tún wá di òpè, tó ò di ọ̀tá, wàá jẹ máa yé pa bí. Kí ló sọ ẹ? Kí ló tó sọ̀rọ̀ lórílẹ̀?
Ọmọ mi rò pé bóyá yẹn wà lè kí máa lọ máa
Kò séyàn kankan lólè. Nǹkan tó Ọlọ́run fún mi nìyẹn.
Ẹ̀gbọ́n, ìgbà tá a wà lábúlé, ní yàrá kan ní yàrá yẹn jẹ́ kan ilé tí ó tiẹ̀ dá kankan ní.
Ọlọ́run ti gbé ṣe ẹ̀dín nìyẹn. Tọ́lọ́run bá ti ṣetán tó fẹ́ bùkún ẹ̀dá, bó ṣe máa ń rí nìyẹn. Ẹni tí a rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin, èmi ló ń pè bẹ́ẹ̀. Kí lèyí? Èyí tí mò ń fà lọ́wọ́, tí mo tún ń ṣe lọ́wọ́ báyìí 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 báyìí, àwòṣífìlà dami ẹnu ni. Àwò owó fara balẹ̀ jẹ́ kéde. Kí ló kẹ́gbẹ́ lọ́rọ̀ ṣe? Ṣé o tiẹ̀ ní sinmi kó fara ẹ balẹ̀ náà? Wo, wá lọ jẹun kó ṣáwà, mi ń fi ẹ́ sí guest room. Tó bá tásìkò.
Yàrá ọ̀dọ̀ yín.
O lè sùn sí yàrá mi náà. Visitors room wà tó máa sùn. Bí tá a máa fa àwọn guest, àwọn àlejò tá a máa fi wọ́n sí, ó wà. AC wà ń bẹ̀. Wà á wẹ̀, wà á wẹ̀, wà á jẹun, everything, má worry. Pẹ̀lẹ́, ó yá, tẹ̀lé mi. Pé wá. Kí ló wà ní báàgì náà?
Àwọn aṣọ mi.
Àwọn aṣọ àkísà tó wó rí tó kó sí jàǹkárá ò jẹsẹ̀ mọ́.
Òṣùpá ń rokoto, ó ń mọ́lẹ̀ jù ra wọ́ lọ. Òṣùpá ń rokoto, ó ń mọ́lẹ̀ jù ra wọ́ lọ.
Lọ́sì, kí problem ẹ̀?
Tẹ́tẹ́ láwùjọ ẹ̀fọ́ ayẹra fẹ́rẹ́kẹ́wé ni. Ṣé bó ti mọ lẹ́lẹ́ wá ṣàpọ̀n o? Kì í jẹ́ kéèyàn tẹ́. Ṣé bó ti mọ lẹ́lẹ́ wá ṣàpọ̀n o? Kì í jẹ́ kéèyàn tẹ́.
I'm listening.
Mo ní good news for you.
Good news. Ah, da, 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 da. Fẹ́ try kí n guess ni o, bóyá mo lè guess right. Good news, good news. Oh, Daddy ti padà fún ẹ ní mọ́tò tó sọ pé obìnrin. Mo get it wrong.
Kò tiẹ̀ close.
Ah, da, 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 da. Kí ló lè jẹ́ good news tí Fẹ́mi fẹ́ share pẹ̀lú mi?
Má worry, má stress ara ẹ, let me tell you.
Okay.
Mo feel bákan bákan for some days, mo kàn ní pé kí n lọ sí hospital kí n ṣe test and kí n rí doctor. Ìgbà tá a ṣáà máa ṣàyẹ̀wò tán, tá a máa ṣe gbogbo tí result jáde, rí pé mo ti lóyún. Uh-oh. Kí ló dé tójú ẹ change?
Oyún.
Eh.
Ṣáàdé ní ìdóyún for now ṣá.
What does that? Kí ni ìyẹn mean?
Ó mọ̀ pé mo máa ń sọ fún ẹ pé gbogbo nǹkan tí ojú mi rí, mi ò fẹ́ kójú àwọn ọmọ mi rí. And mo ń plan láti build empire tí ó máa lè gba èmi ìwọ pẹ̀lú àwọn ọmọ. But a ti build ẹ̀.
So kí ló fẹ́ kí n ṣe sóyún tó wà nínú mi? Ọ̀rọ̀ tó ń sọ ò tí ì yé mi. I don't get it.
Ṣorí Ọlọ́run tó ṣe lé, ó máa tún ṣe mí ní time tá a ní ìdẹ gangan. So èmi ò rò wípé kò get rid of it.
Kí n get rid, kí n yọ oyún. Kí n ṣẹ́ oyún.
Torí ọjọ́ ọ̀la wa ni.
Torí ò wọ́jọ́ ọ̀la tèmi. Kí n ṣẹ́yún kẹ́mi mi lọ. Kí n lọ ṣẹ́yún.
No, no, no.
Ah, má worry. Ah, no, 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 no. You don't need to say too much.
A máa wá hospital gidi.
Mo rò bó nífẹ̀ẹ́ mi ni. Mo rò bó nífẹ̀ẹ́ mi ni. But now ó ti clear pé you don't love me. Don't worry about No, má worry.
No, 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 no. No, see, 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 see.
Don't touch me.
Kò understand. Àbí ṣé torí pé business ti ń pick díẹ̀díẹ̀ Tí bùkátà bá wọ nǹkan tó ń pick díẹ̀díẹ̀ yìí, oúnjẹ ọmọ.
Òṣùpá ń rokoto, ó mọ́lẹ̀ jù ra wọ́ lọ.
Láàárín oṣù kan gbogbo ẹ ti tán.
Òṣùpá ń rokoto, ó mọ́lẹ̀ jù ra wọ́ lọ. Tẹ̀tẹ̀ tí o fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ ayẹra fẹ́wékéwé ni. Ṣé bó ti mọ lẹ́lẹ́ wá Ṣàpọ̀n o, kì í jẹ́ kéèyàn tẹ́. Ṣé bó ti mọ lẹ́lẹ́ wá Ṣàpọ̀n o, kì í jẹ́ kéèyàn tẹ́. Ẹ ò lè gbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ o, ẹ ò lè gbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ gidi gan. Ẹ ò lè gbọ́n tó òtútù múlẹ̀ o, ẹnu ẹ̀dùn púpọ̀, ó tún ṣe bó ṣe máa ń ṣe.
Come in. Báwo ni?
Fine, sir. Ah, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ jókòó sí ibà? Mo wá yín dé shop, mo bá yín. Kí ló ṣẹlẹ̀? Is everything okay?
Àfi sùúrù jàre.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o ti bá mi rí sister ni?
Sister mi. Ah, mo ti gbúrò wọn sí 3 days ní mi ò gbúrò wọn.
Inú mi ò dùn.
Inú yóò dùn kẹ́, kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n ẹni tí inú ẹ̀ bá dùn ló máa sọ pé òun fẹ́ lọ sí shop.
Mi ò wá ní kẹ̀kẹ́ jókòó sílé. Ẹ mọ̀ pé tí òun bá ti ń pọ̀ jù lára, ó máa fa àìsàn sínú lára yẹn. Kí ló ṣẹlẹ̀?
Ìrànlọ́wọ́ tó lè ṣe fún mi ni pé kó bá mi wá sister ẹ̀ fún.
Ṣé ti tàǹtí mi? Ẹ má worry, mo máa gbìyànjú láti reach àǹtí mi. Wọ́n dẹ̀ máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. Àbúrò wọn ni mo jẹ́, wọn lè kọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ má worry.
Inú mi á dùn.
Mo kọjá níwájú ṣọ́ọ̀bù yín sí ní nígbà tí mo bọ̀, mo rí pé ẹ wá sí ṣọ́ọ̀bù bá ní pé kí n wá yọjú sí nílé. Ẹ wò ó, ẹ jẹ́ kí mi máa lọ jàre, màá tún máa reach yín gbọ́.
Alright.
Ó dàbọ̀.
Ó ṣe gan, mo dúpẹ́.
Sincerely, well, tó bá yẹ pé mo lọ ní agbára ni tàbí a ní agbára kan ni, ó yẹ ká dì pẹ̀lú wèrè yẹn. In fact, ìwọ ló dẹ̀ máa, anyway, kò sí nǹkan tá a tiẹ̀ fẹ́ ṣe nígbà tí ò ságbára. So ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Ká dẹ̀ wá nǹkan míì, ká wá nǹkan míì ṣe. So.
Ẹ dúró. So bẹ́ẹ̀ ṣe lówó tó ìbáyìí, ẹ lágbára kankan?
Ṣàgbára kò lè yé wọ jàre, tó rò pé ká máa ja boxing là ń sọ ni. Àní agbára gidi, àwọn agbára gidi tó yẹ pé o lè fò láti bíi tí wàá kàn àsìn kó disappear bí kò dẹ̀ lọ appear níbòmí, ìyẹn là ń sọ jàre. Kò lè yé ẹ, jẹ́ ká máa sọ̀rọ̀ míì lọ jàre.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Kí ni ẹ tó ṣe?
Mo ní agbára, mo tún ní oògùn.
Tó ṣe, èmi ló bá wí o.
Ẹ̀gbọ́n.
Ìwọ ló.
Mo ní agbára, mo ní oògùn.
Sáwọn ẹ̀fọ́ tẹ̀tẹ̀tẹ̀ máa ń jẹ lábúlé.
Àbí bóyá ló
Ó ṣe olóògùn, àbúrò Àbújá.
Àbí àbúrò Dàgbòrò.
Dàgbòrò ọlọ́kìjà oògùn.
Ó lágbára, ológun. Ológun kì í ṣe ológun tó bá ṣe wà lóògùn kan.
Gba paracetamol ló Àwọn oògùn ẹ, oògùn ara ríro.
Bóyá àwọn paracetamol ló máa jẹ́.
Ẹ má wọ, má dẹ̀ ṣó yín lọ́jọ́ kan.
Ẹ
Ó fẹ́.
Nípa deal tá a fẹ́ ṣe yẹn, business tí ó wá láti China yẹn, wò pé ká tún ká ṣe yẹn náà, àdẹ̀mọ̀ pé at least àtọ́làtọ̀ nǹkan kan ṣáà máa jáde. But tí mi bá gbádé gbàtà lọ́wọ́ tí mo wà yìí, mi lè rí ju bí ₦10 million lọ. So mi mọ̀ bí wọ́n ṣe feel, as in mi mọ̀.
In fact, Adédayọ̀ 20 million lòún kólẹ̀, èmi náà ò ní much lọ́wọ́, so mo kàn wò pé bóyá tí má ṣe 15 million.
Bàbá olówó àkúwọ̀pọ̀ náà ló lówó jù láàrin wa.
Èwo ní kíní?
Inú òwò.
Adédayọ̀ tó kó 20 million lẹ́yìn lówó jù mí lọ.
A lè fi yẹn wé náà. A sì lè fi
ten million gan náà ní tèmi bẹ́ẹ̀. 5 million mo fẹ́ ká fi ran tó sì lọ́wọ́ ni. I want to bring him in line. Exactly. So because ó kàn jókòó ra pàtà sílé, kò ṣe kí nìkan bó ṣe máa fọ́ sàǹkàrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ rè tó fẹnu lóògùn.
5 million.
Ẹ fẹ́ sọ mí dolówó.
₦5 million. Well, actually, èmi náà kì í ṣe pé bí a mú lówó yẹn bẹ́ẹ̀, but mo rò pé 5 million yẹn, ó máa profit ẹ̀ máa kéré.
Ó máa kéré, ó máa kéré.
So mo sì lè tún rí ₦5 million ká tó fi kún, àbí ìgbà tó jẹ́ pé dẹ̀ ti wá lóògùn báyìí.
Ẹ bó ṣe lè bá fọ́ wa lóògùn ọ̀nà dídé.
Dìde, dìde, dìde.
Wá wá wá, tó sì jókòó. Wọ́n fèsì, mo fẹ́ sọ fún ẹ rè, bó ṣe ti wọnú sáàkù wá sí, kò sẹ́gbọ̀n bí o, kò sábúrò, gbogbo wa ẹgbẹ́ ni wa.
We are equal.
So kì í ṣe ètò ọmọ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ We are all friends.
Ẹlẹ́gbọ́n yẹn Ìyẹn oko yín nìyẹn.
Fìyẹ́lẹ̀ sábúlé o. Ó fa fìyẹ́lẹ̀ sábúlé o. Ṣé ti gbọ́?
So gbogbo agbára tó bá dẹ̀ mọ̀ náà tó sọ pé o ní àwọn oògùn tó lò níyẹn náà lọ máa kó jọ.
Ó lè máa làfẹ́ yìí.
Ewé ń jẹ́.
Wọ́n lọ gbé wá ìwánu lé kó jẹ́ ká mú wá ẹ̀.
Ọ̀rẹ́
This
Hello, Lara. Eh. Kí ni wèrè rẹ̀ sọ? Mi ò fẹ́ gbọ́ anything, anything báyìí mi ò fẹ́ gbọ́, má bá mi sọ, má bá mi sọ rárá rárá ni. Sórí ẹranko lásán lásán ni Ọláyà, ó kò daṣọ èèyàn bora ni. Mi ì fẹ́ gbọ́ anything tó bá fẹ́ sọ. Ìgbà tí mo wà nínú oyún tí mo sọ fún pé mo lóyún, ó sọ pé òun ò fọmọ, òun ò gbóyún, òun ò ṣe anything. Mo tiraka, mo ṣe wàhálà, mo ṣe gbogbo ẹ̀ fúnra mi. Ó wá dé ń ṣe wá. Ṣọ́ ara ẹ̀ o, ṣọ́ ara ẹ̀, má jẹ́ kó Ọláyà kó dájà láàrin mi àti ẹ̀. Ṣọ́ ara ẹ̀ gidi gan ni, mi ì fẹ́ gbọ́. Don't talk to me about that. I don't want to hear it. Ah. Ó wá ń pè ń sìn pé kémi dá. Ó dàpọ̀ orí Ọláyà ti bàjẹ́.
Cheers. Yeah.
Ọjọ́ náà rèé bí àná yìí tí a fẹ́ ṣe business yìí, tá a mú Tósìn wọlé, Ọlọ́run dẹ̀ wá ṣe báyìí, owó ti wọlé. Ká máa yọ̀, ká máa inú wa máa dùn lókù. So
Bàbá olóògùn ọjọ́ sí. Ta ló bí lè pọpọ lẹ làwọn pàpà lè ṣiṣẹ́.
Imagine. Imagine ìjọ evidence ọmọ ní à pé eléyìí tó lóun gbógun wọlé, tó lóun gbé agbára wọlé, àṣé.
You don't need to underestimate
Ju gbogbo ẹ lọ, Ọlọ́run tún wá ṣòun náà lọ́mọ tó mú rí.
Ẹ dúró.
Èmi.
Báwo ṣe máa address mi?
Wọ́n bẹ̀rẹ̀.
Ẹ yes.
Ó ti dà bẹ́ẹ̀.
Ọmọ ní ẹ tẹ́lẹ̀ kó tó dọ̀rẹ́.
Ẹ bọ ẹ jẹ́ má yẹ ká falọ jìnnà. Ó ti gbogbo wa ti wà ní same page báyìí. Kò sí àgbà, kò sí àbúrò. Ṣe get? So.
Mr. Sunday, ẹ jọ̀ọ́, kí ni sharing formula?
We don't need to start bargaining that.
How?
Everything is well written. Bàbá ṣe fowó sílẹ̀ sí la ṣe máa share. So ìyẹn ò yẹ ká ṣe máa deliberate lórí.
You're right.
So but by night, by night, ó yẹ kí gbogbo wa lè gba everything lórí.
Ṣíṣá ló kù. Àwọn lọ paint gbòòrò rẹ.
Ètò mi.
Kí ni ẹ?
Ẹ má gbàgbé pé mi lọ.
Àwọn máa sanwó ọpọlọ ẹ.
A ti sanwó ọpọlọ eléyìí.
A máa sanwó ọpọlọ ẹ.
Gbogbo tí wọ́n ti ń jẹ táwa lọ ọpọlọ tiwa fún kọ́.
O fẹ́ sanwó ọpọlọ gbogbo wa ìmọ̀
Ọpọlọ táwa fi mú ẹ wọlé gan. Ṣé ò gbowó lẹ́yìn? Àwa náà ta ti ṣe látẹjọ́ ìta fẹ́ sí business kì í ṣe ọpọlọ láti.
Àbí.
Bóyá sọ ọkọ̀ tó bá fẹ́ sọ.
Ọlọ́run kò ṣàánú mi lórí ọmọ yìí. Ọmọ ẹni kú, ṣé kò wá sàn ju ọmọ ẹni sọnù lọ? Tósìn, níbo lọmọ mi wà báyìí? Ọbẹ̀ tí ó pọ̀, ṣé bí wọ́n ní irú paná ni? Mo bímọ méjì pọ́ńdóró.
Ìkan rìn lọ bí orí tán sangi àmọ́ ibi tó já. Ẹlẹ́dàá mi ṣàánú mi, mo jẹ́ fojú sunkún ọmọ láyé mi. Ah!
Hello ẹ̀gbọ́n. Ah ah. Ṣé bóyá kẹ̀kan dá voice mi náà mọ̀? Àbúrò yìí ló ń sọ̀rọ̀, Olúwatósìn. Ẹ kọjọ́ mẹ́ta.
Mo ṣàánú
Mami, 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 ọmọ yìí ti pè, ọmọ yìí ti pè, mami. Ẹ pẹ̀lẹ́, ọmọ yìí ti pè, Tósìn, bẹ́ẹ̀ ni òun ló wà lórí.
Tósìn, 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 ah, Tósìn, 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 kí ló dé tó ṣe báyìí fún mi? Ìkà ni ọ́ o, ọ̀dájú ọmọ ni ọ́ o, látijọ́ ìtọ́ ti kú òlé. Ó dágbére fún mi, ó dágbére fún bàbá ẹgbẹ́ gan, ò tiẹ̀ sọ fẹ́nì kankan, ó sì kú òlé, ó sì rò pọ́kàn mi lè balẹ̀. Kò sí nǹkan kan. Kí lèmi ṣe fẹ́ mọ̀ pé ò sí nǹkan kan gbà tó ò dágbére fún mi? Ọ̀dà ìlú wo lọ wà báyìí? Èkó. Tó sí Èkó lọ wà, tá a lọ mọ̀ lẹ́kọ̀ọ́ tó wà lọ. Ẹ mọ̀ wọ̀rí màmí náà ni mo ti gbọ́, èmi ò lọ wọrí. Kí ni kókó tó wà ń ṣe lẹ́kọ̀ọ́ báyìí o? Ń gbò lọ wà lé, ń gbò nìkan, má bọ̀ lé o, má bọ̀ lé, má pa mí, má jẹun kú lájọ́ ìpè o. Ó tí lè wálé báyìí. Tó sìn kí n mọ̀ wọ̀rí náà tún ni. Ó ti dà, mo ti gbọ́ ìwọ́rì ẹ, ó ti dà, kò sí wàhálà. Sálàáfíà lọ sáwà sí, ò sí yọnu, kò sí yọnu, àti dúpẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ ṣó ti bá sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Olórí lákọ̀ọ́lákọ̀, ṣé nǹkan tó ṣe dáa, ọkàn wa gbé ọkàn màmí sókè, máa pààyà oníyà fún wa síbí báyìí. Ìgbà ló ń bọ̀ lé, ó ti pẹ́ jù, máa kó pẹ́ tó yẹn, tètè wálé. All right, a máa expect ẹ.
O ti ṣe nọ́mbà rẹ̀, ó yá, save rẹ̀ báwọn, save rẹ̀ báwọn, àṣà tiẹ̀ mọ́ rí bá sọ̀rọ̀ bá nà, àbí?
Bẹ́ẹ̀ ni wá, èmi mo sọ fún yín gbà ẹ̀, mo ní kankan ò lè ṣe Tósìn, ọmọ líle ni Tósìn.
Ọ̀dájú ọmọ ni ọ̀dá.
I'm sorry. Má bínú. Mo mọ̀ pé mo ti ṣe lẹ́dàá ẹ̀. Ẹ̀rù ló bà mí. Mo rò wípé èmi tí mi ò tí ì lè dá bọ́ra mi, ṣé mi ni mo fẹ́ bọ́yàwó tí mo tún fẹ́ bọ́ ọmọ? Má bínú sí mi torí Ọlọ́run. I'm sorry. Ó tó kò bínú lóòótọ́, but see, I'm back and I'm back for real. Mi ò ní ever ṣe irú nǹkan báyìí mọ́. Torí Ọlọ́run, dáríjì mi. Please.
Ẹ̀yin obìnrin, ṣọdẹ ṣọdẹ dé. Ẹ̀yin obìnrin, bọ̀dá wa ti dé. Ẹ ò mọ̀ ní lẹ ò fi gbági ewé. Ẹlẹ́nu dùndùn ni ọ, ẹ ò mọ̀ ni o. Bọ̀dá wa dé, ṣọdẹ ṣọdẹ dé, ṣọdẹ obìnrin dé. Kálẹ̀ bá mọ̀ o, ẹ ò bá gbàgede. Ọba làǹbà ni o, ẹ ò bá gbàgede.
Ẹ̀gbọ́n mi, ṣé wà? Ẹ̀gbọ́n, ṣé àwọn nǹkan tó ṣẹlẹ̀ báyìí pé lọ́wọ́ tí mo wà yìí, owó pọ̀ lọ́wọ́ mi and ó dẹ̀ ní project kan tí mo execute lọ́wọ́, so ó gba a lot of fund lọ́wọ́ mi. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí mi lè fi owó.
Tósìn, mo mọ̀ pé ó lówó yìí lọ́wọ́, mi ò ní kó fún mi, kó yá mi ni.
Mo kàn fẹ́ fi sínú business mi ni, má dá padà fún ẹ.
Ah, ẹ lè understand, but ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá rí ibi tẹ́ ti lè rówó yẹn gbà, ẹ gbà, má dá padà fún yín. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, tó bá rí ibi tẹ́ ti lè rówó yẹn gbà, ẹ yá, má dá padà fún yín. But lọ́wọ́ tí mo wà yìí, in fact, tó bá yẹ pé ₦5,000 gan lẹ béèrè ní ìlérí, owó pọ̀ lọ́wọ́ mi gan, honestly speaking. So you have to believe me. Tí n bá ti rí, màá dáwó yẹn padà. Mi nígbà kí tí jẹ́ máa gbà kí yàrá jẹ mọ́ mi. Ah, no, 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 you should trust me for that. So ẹ má worry, ṣe gbọ́.
Kò sí wàhálà. Àwọn ìbímọ ní àwọn ìyá sí láwọn owó yẹn lọ́wọ́ kò fẹ́ fún mi.
Àwọn ẹ̀gbọ́n kan máa wò bóyá ó wà lọ́wọ́ èèyàn nílẹ̀. Ṣé mo lówó tí mo ná bẹ́ẹ̀? Hello, engineer. Yóò ṣe wà. Ẹ jọ, mo ṣe send owó kan sí yín sìn, bóyá bíi ₦55 million, but mo send it twice ni o. Mo kọ́ send ₦25 million, so mo wá send 25 million, so that's ₦50 million. Ẹ jẹ́ kán fi sanwó àwọn boys yẹn ní site lọ́la, because the last time mo yí lọ bẹ̀, bọ́n ṣe ń jà torí owó òṣìṣẹ́ yẹn, I don't like it at all. Ó tọ́ ni now. Kó má di pé ẹ̀ẹ̀kan yẹn embarrass èèyàn ní àdúgbò ń bẹ̀ yẹn, kán rò pé èèyàn tó ń kọ́ ilé pé so ó kàn ó pọ̀ tó yẹn pé ó ń jà torí owó worker, so I don't like that.
Orúkọ mi ni Sídíkàtù Ayádọ́njásísì. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, gbogbo sẹ́ni mo máa ń ṣe. Mo ń ta sásẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ni, mo ń ta sìgá, mo ń ta kọ́ńdọ́ọ̀mù, mo tún mo ń ta dídò lórí WhatsApp.
Mo rò pé tí rẹ ti lálejò. Àní àwọn kọ́ńdọ̀mù tó ń tà fún wa, tá a bá ti lu ẹyọ kan báyìí lásán, wọ́n tó ṣe gbà báyìí, ó ti tú kùrù. Tó bá ti pọ̀ sínú ìlúwa rẹ̀, sẹ́kọ̀ọ́ padà bí kun tiẹ̀ ni. Obìnrin ni.
Obìnrin ni mí, nígbà rẹ̀ ní dùn yìí.
My friend, wait, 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 gbèjì gbèjì kúrò jọ.
Táwọn ọlọ́dẹ gan tó bá fimú fínlẹ̀ dáadáa, tí wọ́n fi mú kópa tí wọ́n máa pa òkété tàbí ọ̀yà nínú.
Bẹ́ẹ̀ ni, nínú àyà
Ìwọ ló fọ, ìwọ ló, ṣé èmi ló bá sọ̀rọ̀?
Sinimá tó ń sọ lèyí o, Ìjọba Gé. Comedy ni ó kọjá àfẹnuròyìn o. Ọ̀rọ̀ tówó dá sílẹ̀, apá owó ò ká mọ́. Àwọn ọkùnrin dígé, wọ́n múra bí obìnrin, wọ́n dolóṣó nígboro. Sinimá ilé lálejò ẹ̀rín àrín tàkìtì ni ó ti wà lórí YouTube. Ẹ click sórí Fàdákà TV kẹrìíràn wò.
Sinimá titun Ìjọba Gé. 100% comedy extravaganza ni lóòótọ́ o. Ẹ̀rí àríntàkìtì ní àfikẹ́ ẹ̀ máa jẹ nǹkan alátatẹ̀ ẹ̀ bá wò lọ́wọ́. Ìjọba Gé. Àwọn ọkùnrin kóra wọn jọ, wọn di gé. Wọ́n múra bí obìnrin, wọn dolóso, wọn gbéṣẹ́. Kálukú sakú lọ́dọ̀ ìyàwó ẹ̀, wọn kóra wọn jọ, wọn bẹ̀rẹ̀ owó náà bí. Ẹ wo ó tó sún wọn débẹ̀ ò jọra wọn. Action packed movie lélẹ̀, suspense inú ẹ̀ yí bọ́bọ́. Sinimá titun Ìjọba Gé. It's a blockbuster. Written by Olúṣọlá Kẹ́hìndé Òṣòkò. Directed by Bukola Adeniyi, Mr Creativity. Edited by NS Pro. Powered by Fadaka TV. Starring Olúṣọlá Òṣòkò. Apankúfọ̀. Sisi Quadri. Ọ̀làdí Àjàní Àtòríbẹ̀wù. Kẹ́mi Àpèsè Kẹ́mi tí. Lẹ́gbọ̀wẹ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ìta pé àkọlé ẹ̀ ní Ìjọba Gé. Subtitled in English. Ó ti wà lórí YouTube báyìí. Ẹ click sórí Fàdákà TV kẹ́rìnrán wò. Àwòtúnwò ni ó. Ó kọjá bẹ́ẹ̀.
Mo tún ní ọ̀rọ̀ fẹ́ láti sọ fún yín pé gbogbo nǹkan tẹ́ bá mi sọ pátápátá, mo ti gbọ́, mo dẹ̀ sì gbà.
Ìṣerú rẹ̀ rí.
Òṣèlú ẹ̀.
Ìṣerí.
Fájì ni.
Fájì ni mí.
Ọ̀fájì.
Yàsán.
Èmi ò lọ́sọ̀kọ̀, iná lọ́lọ́lú, iná lẹ́nu, iná ní gbogbo ara.
You think you can bring reproach into my family? That's the name that I've been building for years. I will destroy you before you destroy my career.
Mo wo bí ìyọ́ jẹ́ lára rẹ ni.
Tani?
Ẹ̀rín ìyá rẹ ni mo rí.
Ìwọ.
Tó kò wọlé bẹ́ẹ̀ yẹn.
Mo fẹ́ knock ẹ̀mí ẹ̀ down.
Gbogbo nǹkan ni mo lè fi báyọ̀ ṣeré nílé ayé yìí, mi ò kì í fowó báyọ̀ ṣeré o.
Daddy mi dẹ̀ sọ fún mi pé kí n ṣiṣẹ́ tíṣà mi jẹ́jẹ́jẹ́, ṣùgbọ́n etí mi di ó wúrú.
Ẹ̀dẹ̀ máa wá wò ó, adìẹ wa ń làágùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká.
Ẹ ṣe kúkú gbé adìẹ yẹn sínú pool, ẹ gbé lọ sínú pool.
Yẹ ló délẹ̀, kí ló dé? Kí ló dé tó fi wá kàn gẹ́gẹ́ bí abiyamọ? Kí ló dé tó fi wá rí?
Brother, ẹni tó bá parọ́ ńkọ́?
Òṣòfò.
Ó ṣòfò bàbá.
Òṣòkò.
Aṣáájú ọba abìrìkẹ́ mọ́, eégún ńlá abìrìn kankan, adé fún Ọ̀rúnmìlà níjọ́ tẹ̀sùn lọ fẹjọ́ ẹ̀sùn àwọn àgbà. Wọ́n rẹ́gùn lé wọn ní ó lọ bá Ọ̀rúnmìlà.
Mo dẹ̀ kìlọ̀ títí tí Fábẹ́mi ipe kó yé ṣe àfọwọ́rá kéékèèké, ipe ó ń bọ̀ wá lẹ́yìn, ṣé bóun ni.
Wọ́n ló gbáwọ̀ ọ̀gá mi. Wá wojú mi dáadáa o, ṣé orílẹ̀ tó wà lẹ̀ mi ò lè jáwọ́. Màá ṣe é, màá dẹ̀ ṣe láṣẹ yìí.
And you leave that to me. The guy should be killed. He should be killed. Yes.
Gbólóńgbò mi bá sùn bí ọ̀lẹ, kì í ṣe bí pọ́ńbẹ́rù jà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo kàn fẹ́ kó o mọ̀ pé ajá ò ní lọ kí kólókóló ẹ̀ ń gbẹ̀yìn.
Tó bá jẹ́ pé a máa lè ní kí lẹ́gùn mi ṣe tó lòun ò fàárọ̀ jù, I'm ready.
Ìwò tó bá ti gba abẹ́rẹ́, ó di dandan kó bá òkun ìdí ẹ̀.
Lamba, lamba, lamba ọba lamba, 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 lamba ọba lamba, ẹnu dùn ó dùn, 4 + 4 ẹ̀ 44. Ó gbọ́n jù yìí lọ, ó tútù múlẹ̀ fún yín, ẹ ò lè gbọ́n tó.
Ah, babe, where's your daddy now? Where's your daddy? Ìwọ náà tiẹ̀ kọ́ ọmọ ẹ̀, kí ló ṣe?
Mi ò nífẹ̀ẹ́ sí bí gbogbo nǹkan ṣe ń lọ yìí. I mean, nǹkan ò lọ dédé mọ́, bí ìgbà tí business mi kàn drop sí lójoojúmọ́ ni. Irú life wo ni? Eh? Ó ti ń sú mi o, honestly, ó ti ń sú mi.
Ó lè jẹ́ kó sú ẹ. Kó lè sú ẹ, oníyàwó lọ́mọ. Báwo ló ṣe fẹ́ sú ẹ? Ṣùgbọ́n ilé ayé yìí, nǹkan ò lè máa lọ straight báyìí náà. Kò possible. No matter how blessed you are, there will be days that one or two things will set you back. Tó jẹ́ pé Ọlọ́run ṣe máa wá fi ọwọ́ ẹ̀ hàn tó jẹ́ pé á tún gbé ẹ sókè padà. Eh? Má ronú mọ́, you cannot be thinking like this.
Nǹkan tó ti wá dùn mí jù ní gbogbo nǹkan tó wà nílẹ̀ ni pé mo tún wá pe àbúrò mi Tósìn wípé kó kàn tiẹ̀ yá mi ní owó díẹ̀ kí nǹkan tiẹ̀ fi ṣiṣẹ́ ká lè kó síta. Ṣèbí ọjà tí wọ́n bá kó síta làwọn èèyàn máa sọ pé ó fẹ́ rà. Nígbà tí ò tiẹ̀ wá sówó tí wọ́n fẹ́ fi produce nǹkan. Ó jẹ́ kó yé mi ni pé òun ò lè fún mi lówó. Mo dẹ̀ mọ̀ pé ó lówó yẹn lọ́wọ́. I know.
Babe, mi ò fẹ́ kó conclude nǹkan lówó yẹn lọ́wọ́. Àti pé ọ̀nà lè pọ̀ fáwọn náà. I don't want you to think like that. Then, o béèrè lọ́wọ́ àbúrò ẹ̀, wọn ò fún ẹ. Kí ló dé tó lè béèrè lọ́wọ́ èmi ìyàwó ẹ̀? Ẹ̀ now, o kò assume pé mi lówó lọ́wọ́ àbí mi ní savings mi lákòjọ. Ṣé o mọ̀ pé olùrànlọ́wọ́ lobìnrin sọ́kọ ni? Yes now. Ṣé bá jọ ń build home wa ni? Ọmọ la ti bí sílẹ̀ o. Anyways, mo ní àwọn nǹkan tí mo save, so mo máa transfer gbogbo ẹ̀ sí. Bóyá a lè solve gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. And if you have little, ìwọ náà lè fi kún, àbí?
Owó wà lọ́wọ́ ẹ̀.
Mi ì fọwọ́ mẹ́rẹ̀ẹ̀wá jẹun. Olùrànlọ́wọ́ ni ìyàwó jẹ́ fọ́kọ. Nísìnyí o need me and I want to be there for you, okay? Hopefully ó máa tó nǹkan tó fẹ́ ṣe àbí díẹ̀ tó bá wà lọ́wọ́ tiẹ̀ náà ó lè fi kún.
Oh, you're a darling.
Ẹ̀yin obìnrin ṣọdẹṣọdẹ dé, ẹ̀yin obìnrin bọ̀dá wa
Tẹ̀lé káàkiri.
Wo wo wo, quick one, quick one. Ṣòro ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀.
Òun ló sójú.
Tosano.
Tó ṣáì.
Wo bọ̀bọ̀ yẹn hands.
Owó ti dánwò ẹ̀.
Bọ̀bọ̀ yẹn hands.
Kọ́lọ́ kúkú ṣàánú àwa tiwa ni.
O mọ̀ pé mi fún ẹ ló forí.
Àbí àfún ló forí. Ìwọ ni ó débi ọ̀rọ̀ owó ṣe fẹ́ máa yọ mí.
Ok, jẹ́ kí Ẹgbẹ́ mo mọ̀ farabalẹ̀.
No jealous kọ wá wá di ẹ sọ̀rọ̀ pé mi ò fẹ́ ló forí ọ̀rọ̀ dọ̀rọ̀ owó.
Rárá, rárá, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó o máa understand.
Ẹ ok.
So ok, jẹ́ kí n sọ báyìí. Ah, fún ẹ ló forí ṣó ti yé ẹ. Now, sórí business kan wà tí mo fẹ́ kí kájọ sáré ṣe papọ̀.
Oh.
Ah, kí ló ṣẹlẹ̀? Bọ̀bọ́ yìí láìpẹ́ owó gan ṣá.
Ó láìpẹ́ owó, lẹ́yìn owó, owó náà tún ni kò mọ̀jọ́ owó náà èmi tó sọ fún ẹ náà.
Òótọ́ lọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n lówó
Owó kí n tó lówó, àdúrà tí yóò tún máa gbà ní pé kí Ọlọ́run má jẹ́ kéèyàn wálẹ̀, èèyàn ò lè gbọ́rọ̀ owó kó má tún ara
You are right. You are right.
Lẹ́yìn owó, kí ló kàn?
Owó ló kù.
Owó náà ni.
What are you talking about?
Ẹ tó sàn. Ṣé o mọ nǹkan tí ó ṣẹlẹ̀ báyìí? Sórí business yẹn, legit ni o.
100.
Is a very legit one. Direct ni.
100%.
Kò má tí ì ṣe, tó bá ti ṣe báyìí, owó máa jáde lọ́wọ́ kan ni. Ọ̀wọ́ ẹ̀ ti ń calculate o.
Ṣé o ti mọ iye tó fẹ́ rí ni?
Tó sign o.
Kí ló dé?
O like owó.
Ẹja ṣe báyìí.
Kí ni ẹ?
Èló ni gbogbo dì yẹn?
Thank you. Ibi tí mo lọ gangan Ṣé o ti yé?
Gangan nìyẹn. Ibẹ̀ gangan láti.
Sórí nǹkan tó wà lẹ́ǹsì. Owó tá à ń sọ náà ò fi bẹ́ẹ̀ pọ̀, but tabaníkà wọ̀ ní normal standard, ó kéré jù 500.
500 million, yes.
Farabalẹ̀.
Farabalẹ̀.
Ó ní bá a ṣe máa ṣe, ìwọ ní sùúrù, ní sùúrù. O mọ̀ pé mi always tactics ni. Má wulẹ̀ dààmú ara ẹ.
Ìwọ nìkan kọ́ ló máa kówó kalẹ̀, àwa náà fẹ́ lówó. Ah, ó ti ń wò pé 500 million kí ló fẹ́ ṣẹlẹ̀ ẹ̀?
Nìkan ló máa Èmi náà ò lè ṣe bẹ́ẹ̀ yẹn náà.
No, ah, no.
Ṣó wàá mọ nǹkan tá a máa ṣe? Nínú 500M yẹn, I will drop 150 million. Òun máa drop 50M.
As ẹ pé èmi ò lówó tẹ̀yìn méjèèjì.
Má máa sọ nǹkan tó ń sọ yẹn mọ́ mi.
Ẹ̀yin méjèèjì mọ̀ ẹ dẹ̀ mọ̀ pé mi ò kì í
Bọ́bọ́, ìwọ náà lówó lọ́wọ́ sórí in as much tá a bá ti jọ jókòó báyìí, you are a rich man.
Ẹ dey play my
So as I was saying, 200M máa wá látọ̀dọ̀ wa. Tí mo kọ́ 300 million, the 300 million will come from you. Owó tá à ń sọ yìí ti pé.
Ló bá tán.
Tó sáyẹn sórí títí ìbá wa dán tán.
Ìwọ ló máa ní lion share.
Gbogbo wa máa rẹ́rìn ni o. Gbogbo wa máa rẹ́rìn ni o.
Àwọn kan tó onídìí kò ṣe máa ro aláyé lówó jáde ni.
Èló ló máa fi sílẹ̀?
Máa drop 150 now.
Èmi á fi 50 million kalẹ̀.
Making 200.
Èló ní kí n drop?
300 million, owó kékeré ni. Ah, mo trust ẹ now.
Àtòsá ń jẹ olówó lọ́wọ́.
Tó ṣàìnù.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, 300 million, mi ní owó tó tó yẹn lọ́wọ́. Can't wait, wait.
Kò sáyẹn máa lọ bẹ̀ yẹn. Mo mọ nǹkan tó.
No, jẹ́ ká No, jẹ́ ká ní sùúrù fún. Ó tún wò pé ó wò pé òun kò tún lè drop jù bẹ́ẹ̀ lọ.
Bàbá wa gbọ́.
Ókè kò ní ló sọ.
Ó lóun ò ní.
Àwọn gbé wa mọ́ra ní 300 million wà.
Ok, bí yóò dẹ̀ pa
Ẹ ṣe àgbẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ti ń forí calculate one or two tí mo lè ṣe. Mi ní tó tó yẹn lọ́wọ́, but what I'm going to do is this. Ah, máa lọ apply for loan bank. Should be in case tí n bá ní nǹkan tí mo lè fi dúró, máa lo ilé mi àbí company kí n ṣe collateral. What about that?
Ìyẹn náà wà òkè.
300 Ẹ má worry.
Ìyẹn náà wà òkè.
Má get it.
Sáyẹn tó sáyẹn o.
Lẹ́yìn owó,
Owó ló ti kú.
Kí la fi wá owó?
Owó ni o. Wá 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 wá.
Owó ni.
Má lo mansion ti tọ̀dọ̀ yín bẹ̀ yẹn o. Lo èyí tó wà lẹ́kọ̀ọ́ yẹn.
Ẹ̀yà cheers.
Ah, for progress.
Lamba ọba lamba, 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 lamba ọba lamba, ẹnu dùn ó dùn, 4 plus 4 ẹ̀ 44, ó gbọ́n jù.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀, mo ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ti bá a.
Ẹ Sunday, Sunday, wà jẹ́ kí n bẹ́ẹ̀ sòótọ́ rọ̀. Ìrònú ò dá nǹkan kan o. Sọ̀rọ̀ mi yẹn ń sìn. Come to think of it, nǹkan tá à ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì wo nàún.
Kí ni mo fẹ́ ṣe? Ṣé mi ti sick bá already? Ṣé stroke go ti mú mi báyìí? They go to demolish that place and you are telling me pé kí n má fura. Fi mi lẹ̀ tó lọ́wọ́ kẹ́ni wọ́n ní sẹ́ fi mi lẹ̀.
Ó sì wà under, ó sì propose láti wo bí wọn ìwo.
Kí ló ń bá mi sọ? Every person tí mo pè ni wọ́n sọ fún mi pé wọ́n ti mark it for demolition and they are going to demolish the place. Tí wọ́n bá demolish it, do you know how many millions that have gone down the drain?
Sunday.
Ah!
Sunday.
Mo ń gbọ́, Adédayọ̀.
Síbẹ̀síbẹ̀ náà, you have to calm down.
Wọ́n ti gbọ́.
Tó bá ń ronú báyìí, it may lead to sickness.
Wọ́n ti gbọ́.
Bàbá yìí, má fi stroke ṣeré náà.
Sick already.
Ọmọ ọdún mélòó ni ẹ? Look at you. Lẹ́nu ìjẹta àbíjọ́wò tí tó gbọ́ news, o ti just look at you, look at yourself. Ṣó fẹ́ parẹ́ sí wa lọ́rùn ni?
Ti wá tó sì lè lọ.
Ẹ̀gbọ́n.
Wo tó sì fi mí lẹ́, kí ló fẹ́ sọ yọ máa yọ mí lẹ́nu.
Ẹ̀gbọ́n.
Kí nìyẹn?
Wọn ò lè demolish bẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ lẹ̀.
Tó sì jọ, torí Ọlọ́run, mi ò ṣàwádà. Sórí jẹ́ sọ fún ẹ, gbogbo àwọn tí mo mọ̀ pátápátá tó mọ gómìnà, in fact the party chairman tí gómìnà ò lè wò lójú, gómìnà turn it down. Ìwọ ni wọn lè wo bẹ́ẹ̀. Kí ni ṣé o fẹ́ máa mú un ṣeré ni?
Ẹ̀gbọ́n, wọn ò lè demolish ilé yín, ẹ fọkàn balẹ̀.
Mo ti gbọ́ tí máa yọ.
Ẹ fún mi one minute.
Ta ló fẹ́ pè?
Ẹ fún mi one minute.
Mo ti gbọ́ ẹ.
Àtàwọn à ń sọ nǹkan tó serious tó ní o fẹ́ pè yàn, ta ló mọ̀ tó fẹ́ pè é sí?
Filẹ̀ ẹjọ́ kó máa ṣe local.
Hello, sir. His Excellency, the Vice President.
Resigning the Prime Minister of himself. How are you?
I'm fine, sir. Ẹ jọ̀ọ́, mo need the help yín kan ni. Wọ́n mark ilé ẹ̀gbọ́n mi kan, so wọ́n ní fẹ́ demolish ẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ látọ̀dọ̀ yín ni pé mi fẹ́ kàn fọwọ́ kan lé yẹn at all. Mi kàn fẹ́ kí anybody kó tamper pẹ̀lú ilé yẹn at all. So tẹ́ bá dẹ̀ lè ṣe fún mi, sir, in fact, I'm very very grateful, sir. Oh God. Sir, even tí títí bá gbàbẹ̀ kọjá àbí kò gbàbẹ̀ kọjá, mi fẹ́ kàn fọwọ́ kan àtọ̀, mi fẹ́ kàn tamper pẹ̀lú ilé yẹn, sir. All right, thank you, sir. Ẹ ṣé, sir. All right, God bless you, sir. The Vice President. All right, all right.
Máa jẹun jẹun wá bá a mú fóònù wá jẹun ojú ẹ̀ jẹun ojú ọgbà bàbá ìtútù bẹ̀rẹ̀ nọ́ọ̀sẹ̀sì náà tó fẹ́ máa lọ gẹ̀jẹ̀ fẹ́mi ni jẹun ojú ẹ̀.
Vice President ìlú wo ló pè?
Calm down. Let it check yourself.
Dayọ̀.
Igbákejì ààrẹ ló pè lójó.
Jọ tó lọ lọ́pọ̀ wọ́ yìí.
Tó sì.
Kí ṣe kí ló bá débẹ̀ yẹn? Ìjọ ló débí báyìí.
Ẹ̀gbọ́n, ẹ má worry pẹ̀lú àwọn yẹn. Ṣé lẹ́yìn tí mo ṣe pé tán yẹn, ẹ mọ̀ pé mo bá wọn ṣiṣẹ́ back to back.
O nídìí kó sọ fún wa pé èèyàn tó o pè tán yìí, ibi tó o gbọ́rọ̀ lọ yẹn ti settle everything.
Dayọ̀.
Yeah.
Dayọ̀.
Yes.
Àbí ṣé mo lálàá ni?
Ọ̀rẹ́ mi, congratulations.
Tósìn.
Mo ní wọn ò lè wo. Even bẹ́ẹ̀ ṣe wà ẹ́, ìlú ta ẹ wà ẹ́, ẹ lè ṣe anything. Anything ẹ ṣe.
Let me congratulate you. You see, you've win. Ó mọ nǹkan tó fẹ́ wò ni.
Congratulations, my brother.
Tósìn.
Lamba, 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 ọba lamba, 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 ọba lamba, ẹnu dùn ó dùn, 4 plus 4 ẹ̀ 44. Ó gbọ́n jù yìí lọ, ó tútù múlẹ̀ fún yín, ẹ ò lè gbọ́n tó.
Ẹ wo engineer, ẹ get ẹ, iṣẹ́ ti kọjá bẹ́ẹ̀ ṣe rò yẹn ni. Honestly speaking, ibi yìí ti kéré náà. Mo fẹ́ establish ibẹ̀ yẹn to my taste, tó yẹ pé ó máa tóbi ju bí times 10. Honestly, ẹ bọ́ nǹkan tẹ́kàn máa bá mi ṣe ni pé ṣe rí site yẹn, ẹ kàn bá mi yára. Tó bá yẹ pé nípa tó wó, ẹ má worry pa yẹn. Oh, no problem. Tí bá ti drop call, ẹ má worry, màá sọ fún PA mi pé kó kó materials yẹn wá sí site fún yín. Oh, I don't have problem with that. Money speaking, ẹ má worry. Owó ìwà, I have this money. Mo fẹ́ ibẹ̀ yẹn, ẹ mọ bẹ́ẹ̀ yẹn máa bá mi kọ tó máa make sense gan, tó yẹ pé even ara ẹ má exactly mo ṣe fẹ́ nìyẹn. Exactly. Ṣe ó wà nù plan tó wà lọ́wọ́ yín, so you don't need to bother yourself again. We are good with that. So nǹkan tó kọ́ máa ṣẹlẹ̀ ni pé ẹ kò wọ́n náà mo máa make a transfer of ₦50 million lọ́la. No problem. Alright, ẹ ṣé. Kẹ́ni láìsí, ẹ ṣé. God bless you. Alright, no problem, no problem. Alright, no problem.
No, ma send the receipt, ma send it now. No problem. All right, ẹ ṣé. God bless. All right, ẹ ṣé. Àwọn ọmọ yìí dà? Ó yá, ẹ gbé ìwé àkáǹtì wá, yẹ kí n ṣe àkáǹtì.
Ẹ tó fi lọ́wọ́ kọ́ mo bá sọ̀rọ̀ ni. Ṣé wọ́n kọ́ mo bá sọ̀rọ̀ ni? Etí ń dùn ẹ ni. Ṣé tí ń dùn ẹ ni? Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni. Ṣọ́ fi ṣí ẹ ni? Ṣọ́ ṣépè fún ẹ ni? Ṣọ́ ṣépè fún ẹ ni? Kí ló dé ìwọ nìkan nínú ọdún òtún fẹ́yàn mẹ́ta lóyún? Ṣọ́ ṣépè fún ẹ ni? Ṣáfìṣe ni? Madam ló mọ èmi ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ṣáfìṣe ni.
Ẹ pé mò ń wò ẹ́, òun rant, òun rant.
Èmi rant?
No, wait, come to think of it. Àbó ti gbà pé mo help yín ni.
O help wa?
Of course, gbogbo yín lè ń jẹ lábẹ́ mi, of course.
Oh, really?
Of course, yeah. Wait, ah, dúró, ọmọ bó ṣe ń bá mi sọ̀rọ̀. The last time I checked, mi rò pé mo ever pè é bóyá mo need 1 million, ₦1 million. Bó ló ti fẹ́ ₦1 million? Bóyá mo pè é bóyá mo need ₦1,000 or ₦500. Yes, tó ń pariwo mọ́ mi, kí ni ìtumọ̀, kí lè fa gbogbo nonsense wọ̀nyẹn? Ah, mo ń jáde, òun pariwo, òun pariwo. Ṣé wọ́n ní kọ́ lọ́wọ́ gbogbo estate ni o fẹ́ máa ń bàrà? Kí lè fa gbogbo orí burúkú yẹn? Kí lè fa gbogbo insult yẹn?
Really?
Of course.
Àwítán wà sọ pé òun help wọn ni. Wà lóun help wọn ni, ó help ẹlẹ́kìnní, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, títí lórí ẹlẹ́kẹrin. Èpè ní, èpè ló ń jẹ́ ẹ tó bá mọ̀, èpè gidi ló wọ́n bẹ̀ jà ní o. Wo, I've had enough and I'm stopping here with you. Mi ò ṣe mọ́, torí tẹ́pẹ́ bá máa jà ẹ́, kó máa dá nìkan jà wọ́, kó má dọ́dọ̀ tètè. Mi ò ṣe mọ́ o, mi ò ṣe mọ́. Like you care.
Like I care.
Like you care.
Of course.
I'm stopping here. Wo, ó ti tó gẹ́, má dá nìkan gbáyé ẹ̀ ṣe olóṣì olórí ibú wàá gbà.
Like I care. Wọ́n help yín ni now. Ṣé wàá sọ pé o gbádùn mi ni? O gbádùn mi, wọ́n yẹn ṣe kinní yẹn fún yín ni. Oh, I don't have time for all bullshit. Hey, Lele, open that gate, please.
Hey, Sunday, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ó lágbára báyìí, ó bá mi lójijì. Báwo ló ṣe wá ṣẹlẹ̀ gangan tó fi di pé aláǹyọ̀gì Tí gbogbo ẹ̀ wá tó di wàhálà tó
Ìyá àbí? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Ṣe báyìí àpárá tà tí bá ní oyè mi rán mo pa. Mo kọ̀ rí pọ̀ dé. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yọ àdáyé gbogbo ẹ̀wọ̀n rẹ̀ kọ́ calm down. So ọ̀rọ̀ mo ń bá wọn sọ pé kò tẹ̀ ṣe ìfọkànbalẹ̀, pé kò sí problem tó wà pẹ́ tọ̀rọ̀ owó ni. The next tí mo máa rí ìkànnì wọn fa àwọn yọ. Mo ṣàṣe sá tí wọ́n sá lọ. Gbáà, mo wọ blackout ní street. Tí wọ́n ti wà tí gbà tí mo tó ládé lọ hospital.
Bọ̀ ṣé ilẹ̀ yẹn, ṣé wọ́n ti talẹ̀ yẹn fẹ́ nìkan tẹ́lẹ̀? Bóyá wọ́n talẹ̀ kan fẹ́yàn méjì kankan ló wá di àwọn tí wá di ara lẹ̀ à ń kọ́lé sí wá di táyà ń yàdá yọ̀bẹ lé lórí.
Ọtí èyí rẹ̀.
Ṣòro ọ̀rọ̀ àwọn area boys, ọ̀rọ̀ wọn ò rí bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì lè talẹ̀ kan fẹ́yàn mẹ́rin, talẹ̀ anyhow. Ó ò tí ì ríbi tán ti ń tún wò lẹ́sán. Kó má jẹ́ pé bóyá Sunday bá wọn lágídí.
Àmọ́ no, àwọn jẹ́rìí ọ̀rẹ́ mi náà kò ní bá wọn lágídí ìgbà tí òun kì í ṣe nuisance bíi titi wọn. But anyway, a máa fọlọ́pàá arrest àwọn guys yẹn ni. At least àwọn máa dá kan sí méjì mọ́ ní wọn. Ah, sorry, sorry, sorry.
In case of next time, má bá wọn lágídí. Fọlọ́wọn bá wọn fi bẹ́ẹ̀. Àní ṣòfò ẹ̀mí, they are tout.
Àwọn yẹn wọn ṣé àwọn yẹn ò ní life.
Yàtọ̀ sí wa.
Life. Wọ́n ní life.
Wá gbọ́, ìyẹn wà ní kí iṣẹ́ dúró bẹ̀ yẹn. Ṣé o gbọ́? Iṣẹ́ gbọ́dọ̀ tẹ̀síwájú. A mọ̀ bá a ṣe máa fọgbọ́n Gbogbo ẹ̀ everything fi máa wà okay.
ṣe mọ́ra wọn náà ni.
Iṣẹ́ ò lè dúró.
Dátà dẹ̀ gbọ́ pé kí owó ilé ìṣẹ̀lẹ̀ báyìí, òun náà ló jẹ́ ká rò pé.
But guy, inú ń bí mi gan. In fact, inú ń bí mi gan. Ìwọ ló dẹ̀ fà á. Kí owó kí ọmọ oko kan kó dẹ̀ wà kó dẹ̀ máa fọwọ́ lálẹ́ fáwọn nígboro bíbá yìí. Ìwọ ló fà á náà, àwọn pé mi ò lè fọ́ fún.
Àríyọ̀, gbàgbé gbogbo nǹkan tó ń sọ yẹn.
Kí n gbàgbé ẹ̀.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ìwọ gangan ló cause issue You caused it.
Báwo ló ṣe fà á o?
Bá tí mò ń sọ fún ẹ, mò ń sọ fún ẹ, mo ní bọ̀bọ̀ yìí ó kàn outsmart everybody ni. Ẹ ọlọ́mọ oko ni, ẹ kò mọ nǹkan kan. Now look at what is happening.
Ẹ ṣé mi wá mọ̀ pé ó sì èmi ò mọ̀ pé ó sì Ìwọ ló wàá sọ̀rọ̀ pé kíní ọ̀rọ̀ ṣáà lèmi àti ẹ pé ìwọ dẹ̀ tó súnmọ́ jèmi lọ, wọ́n ní wàá ṣàlàyé fún mi náà.
Ó lè mọ̀. Ó ti yé mi, you have always been like this. Wàá máa da fault, wàá máa da blame lẹ́nìkan lórí. It's okay, kò sí wàhálà, kò sí problem. Issue ti ṣẹlẹ̀ ń sìn. The next thing ní ká ṣe kí ni, ká wá solution sí.
Solution wo? Solution tó tún gbé dé tẹ́ pé a tún gbé wa, a tún wá, ẹ jẹ́ ká gbọ́ solution yìí o. Torí tí solution tó jẹ́ pé solution ìwọ náà ni a tún padà tó lọ kó sí ẹnìkan lọ́wọ́.
Àríyọ̀. Àríyọ̀. Àríyọ̀, ní sùúrù, ní sùúrù. Ó mọ̀ pé ọpọlọ ò kì í jẹ́ kémi sùn.
À ń gbọ́ yín. Ẹ á mọ bọ̀ nígbà kan nìyẹn, mi mọ̀ bóyá ń sìn.
Máa gbọ́ mi àlàyé. Èmi àtẹ́sìn victim làwa méjèèjì.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀, a dẹ̀ ti gbà bẹ́ẹ̀.
Mo wá ní strategy tá a fẹ́ lò báyìí.
Ẹ jẹ́ ká gbọ́ strategy yìí.
Máa gbọ́, á lọ bá a.
Ok.
Kò gbọ́n tó wà náà.
Ẹ kò gbọ́n tó wà náà.
Kò sí bóyá fẹ́ gbọ́n tó àwọn méjèèjì. Ṣó ti yẹ? A máa lọ bá a, sọ fún un pé business kan wà on ground.
Ok.
Ṣó ti yẹ tá a fẹ́ kó kówó sí?
Sorry.
Thanks so much.
Báwo wà ní báyìí?
Ah, mo ti better díẹ̀.
Ẹ Ọlọ́run ṣeun, Olúwa ṣeun. Pẹ̀lẹ́.
Báwo dẹ̀ níṣẹ́ family?
Iṣẹ́ ń lọ. Iṣẹ́ ń lọ, gbẹ ń lọ bó ṣe yẹ kó ṣe lọ. Site náà ń lọ.
Ṣe ṣàyànjú síbẹ̀?
Ah ah. Mo sì lọ bẹ́ẹ̀ ń jẹta. Àwọn guys yẹn gan, àwọn guys burúkú yẹn, àti fọlọ́pàá kó gbogbo wọn.
So wọ́n yọ yín lẹ́nu mọ́?
Àwọn tó bẹ́ẹ̀, wọn pé bọ̀ tí ní ìwọ. Àwọn kọ́ wọn gbọ́dọ̀ la wà. Owó ló jẹ́ kárí bá ṣe rí yìí. Àti fọlọ́pàá kó wọn. Àdẹ̀ tí àwọn gan tí wọ́n ti sign undertaking pé àwọn ò tún kọjá ní gbogbo rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ bẹ̀yẹn mọ́. So site ń lọ, business ẹ̀ ń lọ.
Èmi náà ṣe ń get better. Ọkọ̀ ẹ̀ gbogbo àwọn ibi tó ti lẹ́gì mọ́ mi, gbogbo kìíní ẹ̀ lè jìkà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn yẹn ní problem báyìí.
Ó máa lọ díẹ̀díẹ̀ ní gbogbo ẹ̀ máa, ó máa ṣe bó ṣe kó ṣe lọ.
Ìdáyọ̀ ńkọ́?
Bàbá láyé wà.
Bó ló wà?
Dayọ̀ wà ní town, but ó ń ṣe business kan lọ́wọ́ báyìí, ló jẹ́ kó busy. So tó bá dẹ̀ parí business tá à ń sọ yìí, owó gidi ni o, owó gidi ni o.
That's good. Ọlọ́run ló yé mi náà kúrò láàárín.
Àyọkẹ́, ọ̀rọ̀ kú bá sọ̀rọ̀ kú, ọ̀rọ̀ àìsàn lásán lélẹ́, ó máa ó wá, ó máa lọ ni. Wọ́n náà máa wà òkè láìpẹ́ yìí, tí lájọ wà ń gbòòrò padà. Sorry, sorry, sorry.
Ọ̀rẹ́ mi, sórí ńgbà tí o pè mí yẹn, mi ò fẹ́ break bad news yẹn fún ẹ. Farabalẹ̀.
Wait, bad news? Dúró, ṣé kò ń ṣe lórí business tí mo invest sí?
Ẹ Tósìn, wọ́n ní láti calm down kó lè farabalẹ̀ gbọ́ nǹkan tá a fẹ́ sọ. Tó ti yẹn sìn, because gbogbo alájọ wà nínú kinní yìí, so wàá farabalẹ̀, wàá lè gbọ́ nǹkan tí Adédayọ̀ fẹ́ sọ.
Wait, dúró, kí ló ṣọ̀dá mi? Kí ló ṣọwọ́ mi?
Ẹ Tósìn.
I invested 300 million naira on this big deal. Ẹ dúró.
Àlàyé.
Wait, wait.
Ó má ẹ.
Farabalẹ̀.
Sójú àyè pé ilé mi mo fi ṣe kálákà ní bank. Mo ti fi gbogbo life savings, mo ti fi dáwó.
Guy, ọmọ ẹ̀kú gbogbo alájọ wà ń bẹ̀. Because àwa náà ta kówó sí kì í ṣe pé àti ẹ̀sìn lówó tó ẹ. Ìwọ sì lówó jù wá lọ náà.
Tí mò ń sọ náà nìyẹn. Ok, tó bá jẹ́ pé irú mi ló ṣẹlẹ̀ sí sí tàbí irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí jọ, ṣé a fẹ́ kú ni?
Ẹ̀yin méjèèjì tí ẹ̀ sì lówó jèmi lọ. So sí mo ṣe mo para mi ni.
It's okay, it's still okay. I know 300 million pọ̀, but o ò ní para ẹ̀.
O lè parẹ́ náà.
Ṣó ti yẹ ń sìn? Calm down. Time tó wà ẹ́ ò ní láti gbéra ẹlẹ́mìí gbóná. Àwa náà mọ̀ pé ó dùn ẹ̀, but you just have to, ó ti yẹ, farabalẹ̀ jọ tó lọ Ọlọ́run, má parẹ́ sí wa lọ́rùn. Àwa la máa suffer kínní yìí náà.
Kí ni káwa ṣe?
Take it easy.
Tó sì farabalẹ̀.
300 million.
Òun náà ni mò ń sọ nísìnyí. Ó máa farabalẹ̀. Wait, wait.
300 million.
Ní má Máa gbọ́.
300 million. Ẹ dúró.
Ẹ Bọ̀bọ́ yìí, má ṣe rẹ léṣe, má ṣe rẹ léṣe.
Kí ló ṣe sọ́jà? Ok, ẹ dúró, ẹ dúró.
Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ah, prank ẹ.
Bó ṣe máa jọ lójú ẹ nìyẹn.
Exactly.
Ó sì jọ lójú tiwa náà ìgbà táwa náà kọ́kọ́ gbọ́.
Kí la fẹ́ prank ẹ fún? Ṣé wọ́n èèyàn máa ń fi irú nǹkan bẹ́ẹ̀ ṣeré ni?
Prank ẹ náà.
We cannot joke with such.
Bó ṣe dára tẹ́lẹ̀ nìyẹn.
Wá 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 Tosin, sori at this point you have to be very very calm.
Wà ní sùúrù.
Ṣó ti yẹ?
A lè mọ next.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Bọ̀bọ̀ owó yẹn pọ̀, ó lè parẹ́ náà.
Ó lè parẹ́.
A máa wọ̀ ẹ́. Tó bá parẹ́ ń sìn yìí, ṣé wò mí ò ní dé?
Kí ni wàá farabalẹ̀ Kí la máa tún ṣe ní?
kí ló ṣe é sìn?
Kí la máa ṣe ní?
Wetin happen?
Ẹ lè understand.
I understand. O ti filé àti o ti filé dúró àgbọ̀n wa.
Ẹ ti bá yé mi jẹ́.
Ní sùúrù ni àwọn ọmọ yìí bàbá yìí ń bọ ọmọkùnrin jẹ́. Ṣé
Ẹ pẹ̀lẹ́, doctor.
You're welcome, sir. Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú iṣẹ́. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o.
Àmín Jésù.
You really did well. With that very short period of time, ọ̀rẹ́ mi ti regain consciousness.
Well, as you can see, pé tiwa ní ká ti ṣiṣẹ́ tí àwa mọ̀. Ọlọ́run ni ló ń fún wa ní ìwòsàn. And thank God that he has been regaining his strength. Wọ́n jẹ́ sẹ́yìn wọ́n ti ń recuperate. You can see. Have you been to him?
Àmọ́ ibẹ̀ mo ti ń bọ̀.
So as you can see that he's much more better than before.
Bẹ́ẹ̀ni.
And with time, I'm to discharge one by the grace of God.
Ẹ wo, ìyẹn gangan ni kókó. Ọlọ́run á túbọ̀ Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Kò sí problem, kò sí Àmín Jésù.
Ẹ ṣé gan, mo really appreciate.
Ẹ ṣé gan.
Torí ńgbà tán tí mo gbọ́ pé kíni tí mo débì, ẹ̀rù bà mí. Mo kàn ṣe bí ẹni pé mi ò rí nǹkan kan ni o. I was very scared.
Ah, sure.
Àwọn boys yẹn wicked, wọ́n ti lù jù.
In fact, if not for God, I tell you, then ẹ mọ̀, and pressure bọ́n ṣe gbé wọn dé tó wà on everybody. Ló dàbí pé gbogbo wàhálà yẹn fẹ́ máa dà, but with time we were able to stabilize him.
Ìbọn ẹ̀yin gan ẹ tiẹ̀ ṣe bí ìgbà pé nǹkan yẹn lágbára ẹ̀ kàn mú bíntín.
Iṣẹ́ wa ni. And Once tí a jẹ́ ti mọ iṣẹ́ wa níṣẹ́, so there is no cause for alarm, so we have to give it all.
Ah, no, you try. You are right, you are right.
Ti ṣe.
Ẹ ṣé gan, mo really appreciate.
You're welcome.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́, èló wà ní bills wa báyìí, ká san yẹn kó kúrò ńbẹ̀.
Okay, that's cool, that's cool. Nípa ti bill yẹn, I will, ṣé ẹ ṣì fẹ́ lọ sọ́dọ̀ wọn, right?
Ah, mo máa dúró tì.
So I will get it prepared then. Máa pè yín kẹ́kọ̀ọ́ láti sí.
Ẹ má jẹ́ kó pẹ́.
Lamba ọba lamba, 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 lamba ọba lamba, ẹnu dùn ó dùn, 4 plus 4 ẹ̀ 44. Ó gbọ́n jù yìí lọ, ó tútù múlẹ̀ fún yín, ẹ ò lè gbọ́n tó.
Ọ̀gá o, àwọn ọ̀rẹ́ mi, ó mú gbogbo life savings mi, ó gbá, ó ta ilé tí mo ní, mo ta mọ́tò tí mo ní, mo tún gba owó ní bank ipe tí n bá ṣe business yẹn, màá rówó tó tóbi dáadáa. Ṣé àwọn ọ̀rẹ́ mi gbà mí ní? Wọ́n ní kángun kángun kángun, akángun síbì kan. Mo ti ra wọlé ìwà gbèrè. Mo wá kó arúgbó gbóògùn. Wọ́n ní mo ní eight. Kí ni pé mo dúró sáyé, kí ló wúlò fún? Èmi wò wípé téèyàn bá lówó, ó yẹ kó gbádùn owó tó ní, jẹ oúnjẹ tó dáa, wọ aṣọ tó dáa, odi ilé tó dáa. Ṣé èmi tí mo ti wá ní oríṣiríṣi ilé, ọkọ̀ bọ́gìdì, ẹbí tí mo jáde táwọn èèyàn máa wá rí fún bàbá jáde síta, wọ́n á máa pè mí ní olówó àná. Gbogbo ibi tí mo Ti wọ mọ́tò dé, ṣé máa fẹsẹ̀ rìn lọ́bẹ̀? Èmi tí mò ń gbé máa ṣọ́ tó tó ilé, màá lọ bá gbé yín sí ìgboro torí ìwà ojú kòkòrò, àìbìkítà, àìlàní, àìkíyèsára. Ọba mi wí wí mi gbọ́. Ah! Ah! Ikú mà yá jẹ́ sí lọ. Ó má ṣe o. Ohun gbogbo lákòókò wà fún. Ah! Ohun gbogbo lákòókò wà. Olúwa, ọ̀dọ̀ rẹ la ti wá, ọ̀dọ̀ rẹ la ó padà sí. Mo ń bọ̀. Òtítọ́.
Lamba, lamba, lamba ọba lamba, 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 lamba ọba lamba, ẹnu dùn ó dùn, 4 + 4 ẹ̀ 44. Ó gbọ́n jù yìí lọ, ó tútù múlẹ̀ fún yín, ẹ ò lè gbọ́n tó. Òṣùpá ń rokoto, ó ń mọ́lẹ̀ jù ra wọ́ lọ. Òṣùpá ń rokoto, ó ń mọ́lẹ̀ jù ra wọ́ lọ. Tẹ̀tẹ̀ tí o fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ ayẹra pérékéwé ni. Ṣé bó ti mọ lẹ́lẹ́ wá ṣàpọ̀n o? Ìjẹ́ kéèyàn tẹ́. Ṣé bó ti mọ lẹ́lẹ́ wá ṣàpọ̀n o? Ìjẹ́ kéèyàn tẹ́. Ẹ ò lè gbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ o. Ẹ ò lè gbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ gidi gan. Ẹ ò lè gbọ́n tó. Ó tútù múlẹ̀ o, ẹnu ẹ̀dùn púpọ̀ o. Ó tún ṣe bó ṣe máa ń ṣe. Lamba, lamba, lamba ọba lamba, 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 lamba ọba lamba, ẹnu dùn ó dùn, 4 + 4 ẹ̀ 44. Ó gbọ́n jù yín lọ, ó tútù múlẹ̀ fún yín, ẹ ò lè gbọ́n tó. Òdòdó lọ́mọ ènìyàn tí kì í pẹ́rọ. Ìwà onífóníwà sílẹ̀ kẹ́ ẹ kíyèsí o. Èéfín níwà o, kò ní pẹ́ rú. Báyé bá ń lùlù ayọ̀ fún ni, bá ò bá mọ̀ ọ́ jó. Ká rántí pé ilẹ̀ gbígbẹ máa ń yọ ni. Lẹ́sọ̀lẹ́sọ̀ lè jò fi ń gbàgbọ́n o. Káàkiri sí o, ìwà ò ṣe é gbé pamọ́. Káàkiri sí o, lamba kẹ́ẹ̀kíyèsí o, ìwà yóò kẹ́ẹ̀kíyèsí o, bọ̀dá wa kẹ́ẹ̀kíyèsí o. Lamba, lamba, lamba ọba lamba.